Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, akí gbogbo ẹ̀yin olùfẹ́ Ta Lọ́hùn káàkiri àgbáyé pátá kó ìtẹ̀bí wo nìfọ́ ìtẹ̀bí gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Àsìkò láàkọ́kọ́, akí gbogbo ẹ̀yin tí àjọ kọ́ wọ́n rìn lọ sílé olóyè Sunday Igboho, tájọ kọ́ wọ́n rìn, pàápàá jùlọ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí Àràbà Olùṣẹ̀ṣe tilẹ̀ Ìbàdàn tí wọ́n kó wa lédìí lọ sí ilé olóyè Sunday Igboho. Nígbà tí gbogbo wa tá a wá délé olóyè Sunday Igboho láwọn, kí n kọ́kọ́ jẹ́ kí gbogbo ayé ó mọ kókó ń tá a lọ síbẹ̀ gangan, torí àwọn èèyàn ti ń pè mí lọ́tùn lósì pé ta lọ́lọ́run, àbọ̀rí olóyè Sunday Igboho, ta lọ́lọ́run, àmọ̀rí yín bẹ̀, àmọ̀rí yín bẹ̀, sẹ́yìn náà lọ sàtẹnujẹ bí àwọn àáfàá ni, torí àti láwọn àáfàá kan tán lọ sàtẹnujẹ ń bẹ̀. Mo wá sọ fáwọn èèyàn pé á wà sórí ètò, á wà jẹ́ kẹ́ ẹ mọ ìdí tá a torí ẹ̀ lọ gan. Lákọ̀ọ́kọ́ ni wípé olóyè Sunday Igboho jẹ́ nìkan tán jẹ́ ọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tó sì jà fún bí òmìnira ilẹ̀ Yorùbá bí ó ṣe bí a ṣe lómìnira, bá a ṣe dá dúró. Àwa ti rí àwọn àáfàá wọn lọ kí olóyè Sunday Igboho, wọ́n ṣe wáàsí, wọ́n ń dáná láàyè. Àwọn ẹlẹ́sìn ìgbàgbọ́ náà wọ́n lọ kí olóyè Sunday Igboho. Àwọn àáfàá nígun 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 sẹ́yìn pé ọ̀tọ̀ ni pé àwọn àáfàá kan táyé mọ̀, àwọn àáfàá kan tó wà táyé wà mọ̀, táwọn wá ń lọ nígun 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 nígun, àwọn náà délé olóyè Sunday Igboho. Àwọn wá di bí ẹni pé àwọn tí wọ́n súnmọ́ olóyè Sunday Igboho, àwọn ní olóyè Sunday Igboho ń rí ni wọ́n fi ń sọ̀rọ̀ pé à náà fi ń sọ àwọn ọ̀rọ̀ kan tàbí kejì. Tó mọ rántí ìgbà tí olóyè Sunday Igboho, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan gbà kan náà pé àwọn àáfàá yẹn èèyàn ńláńlá ni wọ́n, bí àwọn bàbá Muyideen, bí àwọn Akégbà Gold, èèyàn ńláńlá ni wọ́n, kìnìkan kìnìkan, ọwọ́ ọ̀tún Ọlọ́run ni wọ́n. In tó sì in tí olóyè Sunday Igboho ó sì fi ń sagbára àwọ àwa tradition ló wà. Olóyè Sunday Igboho fúnra fúnra wọn, ológun parakun bàbá wọn, ológun ẹni tí ológun bíi bàbá Sunday Igboho tí ì sí. Olóyè Sunday Igboho níbi tọ́jú Ọlọ́run bá mi dé àná, mo tó mọ̀ pé olóyè Sunday Igboho wọ́n mọ àwọn wọ́n gbógun, wọ́n gbégùn ìlú wọn rí dáadáa, tán gbégún tí wọ́n wà ní ẹ̀kú tó fi ó lé bí ọdún 10 tán gbégún. So àwa wá lọ bẹ̀ ní àwùjọ àwa oníṣẹ̀ṣe láì jẹ́ kí olóyè Sunday Igboho mọ̀ pé àwa náà ẹ̀sìn làwa náà o, ẹ̀sìn làwa náà, àwa náà lólódùmarè, àwa náà ń ṣèjọsìn gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe ń ṣèjọsìn, à ń ṣèjọsìn gẹ́gẹ́ bí kìrìsìtẹ́nì ṣe ń ṣèjọsìn. Ṣùgbọ́n tí ìjọsìn ti wá kàn fi yàtọ̀ ni pé àwa ẹ̀ẹ́kàn jọsìn wa ń pa olóko bá ṣẹ̀ṣẹ̀ dì sí i, ìṣẹ̀ṣe kàn jọsìn pa àtọlọ́jẹ́ o, àti onífá o, àti ọlọ́sùn o, gbogbo wa pátá la níjọsìn. Ilé ìjọsìn gbogbo wa ti máa ń pàdé, gbogbo pátá, àtọlọ́jẹ́ o, àtonífá o, àtoníṣàngó, àtoníṣàpọ̀nà, ilé ìjọsìn gbogbo wa ti máa ń pàdé. Tá bá sì ti ń sọdún, tá bá sọdún Ṣàngó, ẹ̀rọ ń fa ń bẹ̀, gbogbo alájò wà ń bẹ̀. Bá sọdún Ọ̀ṣun, ó ń fọwọ́ wà ń bẹ̀, gbogbo alájò wà ń bẹ̀. Bí àwọn bàbá ṣe ń bára ṣe láti lẹ̀nu, àwa náà ló lẹ́rìí díẹ̀ sí tá a jókòó tì. Ṣùgbọ́n torí wípé ìṣẹ̀ṣe ṣẹ̀sì tí wọ́n kàn ń pa fún yàn ló fà á tẹ́sí àwùjọ fi wọlé tí wàhálà. So tá a lẹ́nìkan sì tó wáyé pé ẹ dandan lẹ̀sìn ìṣẹ̀ṣe, ara àwọn kan tí ó takò wípé a kí ni dandan, wípé ìbàjẹ́ dandan mùsùlùmí ò wà lẹ́yìn wọn kò gbọmọ yín tó bá wọn, ìbàjẹ́ pẹ́yìn bàbá àná pọ́n dandan kìrìsìtẹ́nì ò wà lẹ́yìn wọn kò ọmọ yín tó bá wọn. Ohun tí mo sọ ni pé àwa náà lẹ́sìn. Tẹ́ bá ti ń rìgáàdì àwọn àáfàá lálá, ẹ dákun, àwọn abayín náà ládùúgbò iṣẹ́ táwọn abayín gbélé yín lọ, a gbúdọ̀ mọ rìgáàdì àwọn náà. Kódà ẹ tún mọ rìgáàdì àwọn ju àwọn àáfàá lọ, torí mi rò pé iṣẹ́ kan wà tí àáfàá kẹlẹ́ fọlọ́ Sunday Igboho mọ́ káwọn sọ pé iṣẹ́ ìbá ni yóò lò, iṣẹ́ òsì ẹ̀ làáfàá lé lọ, àfi tó lè Sunday Igboho gbọ́ àáfàá lè ṣẹ́. Èyí ń dá mi lójú tí mo mọ̀ ní o, kì í ṣe pé bóyá olóyè Sunday Igboho fúnra rẹ̀ ní ó jogun rẹ̀. Wọ́n sì sọnù tàbí wọn wípé ológun pọ̀nbélé ni bàbá àwọn, àwọn gẹ̀ẹ́sì ni àwọn onípìrì ogun. Wọ́n ní àwọn ọmọ sín gbẹ́rẹ́ fúnra àwọn ni, ẹnìkan ìbá wọn sín gbẹ́rẹ́, àfi táyé pé táwọn tún nífẹ̀ẹ́ nú àwọn ìyàwó wọn bá tún gbé bá wọn sín, lẹ́yìn táwọn fọkàn tán pé ìwé ẹ bá mi sín. So ìṣẹ̀ṣe yìí lólóyè Sunday Igboho lò tí wọ́n fi débi tí wọ́n dé wọn, kì í ṣagbára nù Kùránì. Sórí Sunday Igboho ló wà gbé, ló wà tẹ́wọ́ pé ó yá, ó yá, ẹ tẹ ẹ tẹ tẹ a ti fẹ́ lọ ojú ogun o, ẹ tẹ a ti fẹ́ lọ, ẹ olóyè Sunday Igboho, tẹ a ti fẹ́ lọ bíbí ayé o, ó yá o, ẹ yá, ẹ tẹ bá ti rí àwọn ọ̀tá yín, Olóyè Sunday Igboho yá, ẹ wà mọ́ ka kùrùsíyù 10, alihamdulilayi 10, ẹ tàwọn ọ̀tá yín ìmọ̀ kàní náà yìí ni Olóyè Sunday Igboho ló mọ̀ sọ yín fún. Olóyè Sunday Igboho kò ní gbọ́n fọ́tí. Torí Olóyè Sunday Igboho sọ wípé àti kékeré àwọn ni bàbá àwọn sọ wípé má jẹ́ kí àwọn ẹlẹ́sìn àjòjì, má jẹ́ kó gba gbogbo ògùn ìdánù lọ́wọ́ rẹ o. Wọ́n nítòótọ́ ọjọ́ ìsinmi la bí ọ, ṣùgbọ́n ẹ̀sìn ìbílẹ̀ yìí ó ló ní gbogbo agbára o. Má jẹ́ káwọn ẹlẹ́sìn àjòjì, Muslim or Christian, má jẹ́ kó gbọ́ ògùn ìdánilọ́wọ́ rẹ o. Gbólóyè Sunday Igboho náà sọ wípé àti Christian àti Muslim, àfáà tó bá súnmọ́ àwọn, àwọn ò bá ṣe, àwọn ò bá ṣe. Christian tó bá súnmọ́ àwọn, àwọn ò bá ṣe. Wọ́n láwọn ń bá wọn ṣe níṣe tọ̀rẹ́ ni, kéé pé àwọn bá àfáà àbí Christian ṣe níṣe pé kó lè bá àfáà wọn lóògùn àbí nǹkan kan, àbí kó lè bá àfáà wọn tíà ẹ mọ̀jẹ̀ sògùn. Wọ́n láwọn ò bá Christian ṣe àbí kó láwọn bá Mùsùlùmí ṣe níṣe pé kó lè bá àfáà wọn ní tíà àbí kó lè bá àdíkàdù kankan fáwọn. Bọ̀ àwọn bá wọn ṣe níṣe pé káríkàpọ̀ iyẹni yẹni, a sì mọ́ ọwọ́ rẹ̀ kọ́ rẹ ni èyí wọ́n takọ́ta wọ́n sì táwọn bá wọn ṣe nu. Wípé sẹ̀sì gangan làwọn ń ṣe, ìṣàṣì gangan lẹ̀sìn àwọn, ìṣàṣì gangan ló sọ àwọn dèèyàn. Inú mi sì dùn pé tóyin tá a torí ẹ̀ lọ gangan la bá lẹ́nu tiwọn náà gbà tá a débẹ̀. Níta torí ẹ̀ la bá lẹ́nu tiwọn náà gbà tá a débẹ̀. Mo sì wá fàsìkò ìdúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a jọ lọ. Bàbá mi Àràbọ̀ Olùsọ̀sí tilẹ̀ Ìbàdàn tí Olódùmarè kó gbogbo àṣẹ ìjọ ọ̀sẹ̀ méjì lọ́jà àbá nílùú Ìbàdàn bíi tólùmọ̀rì ká àṣẹ ibẹ̀ lé lọ. Bàbá mi Àrẹ̀mú Ìwàlẹ̀sìn àjọlọ náà ni. Akéde Oòduà àjọlọ ni. Pẹ̀lú mi àtàwọn ọkọ wa yòókù tá a jọ lọ sẹ́yìn pé àwọn oníṣẹ̀ṣe àní rìn ká mọ́ pọ̀ lọ, àwọn ìdánì gbogbo àpẹ́gbẹ́ àwọn ọkọ wa yòókù tá a jọ lọ, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín wípé ẹ dúró ti ọmọ ọkọ Yorùbá. Gbogbo yín ẹ fi ẹ̀mí ìfẹ́ hàn sólóyè Sunday Igboho, ẹ fi ẹ̀mí ìfẹ́ hàn, ẹ̀mí ìdúró tì tó pọngbọ́n ẹ fi hàn sí olóyè Sunday Igboho. Pàápàá jùlọ mo tún wá fi lè sọ fún gbogbo ọmọ Yorùbá pé àwa oníṣẹ̀ṣe là lólóyè Sunday Igboho, àwọn oníṣẹ̀ṣe digbí la sàlóyè lólóyè Sunday Igboho. Torí ọlọ́mọdé nǹkan ó yí, ọlọ́mọdé nǹkan ó dàrú, bí nǹkan bá fẹ́ ṣe apá kan jà mọ́ olóyè Sunday Igboho, wọ́n mọ ibi tí wọ́n ń sá sí, tí wọ́n ti ń bù, tán ti ń la, tán ti ń jẹ, tán ti ń jẹ, tán ti ń ṣe gbogbo ẹ̀. Kìí ṣe tíà, kìí sì ṣe omi òróró ni wọ́n ń lò. Nípasẹ̀ ìdí èyí, gbogbo ẹ̀yin tẹ́ wá tẹ́ ń bí lọ, tẹ́ ń pè mí pé ayé Olóyè Sunday Igboho, ayé Olóyè Sunday Igboho, níta lọ sí náà nù, àlọ́ fìfẹ́ hàn sí olóyè Sunday Igboho láyé ká mọ̀ pé àwa oníṣẹ̀ṣe odidi ẹ̀sìn ni wá, odidi ẹ̀sìn tó sì tó jókòó tì. Ẹ̀sìn wa sì ni ó tó dúró tì láì ṣe Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí mọ́. Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí, àwọn lẹ̀sìn wọn ò tó dúró tì, náà wá ń jáwé, náà wá ń gúnṣẹ́, náà wá ń gbóògùn kẹ́sìn wọn ó tó dúró tì, kó tó ṣe é dúró tì. Ẹ̀sìn tiwa tó ó tó ṣe é dúró tì láì dọ́dọ̀ pásítọ̀ àbọ̀dọ̀ àfà, ṣùgbọ́n ẹ̀sìn tí wọn ò tó dúró tì, ẹ̀sìn tí wọn ò tó dúró tì láì lòṣẹ̀ṣe tiwa ń bímọ. Tábìlì àwọn Mùsùlùmí pé ẹ à kí ló dé tẹ́ ń lòṣẹ̀ṣe, tẹ́ ń gúnṣẹ́, tẹ́ ń gúnwé? Wọ́n wà ní Mọ̀mẹ́dì náà géwé, Mọ̀mẹ́dì jáwé lẹ̀ dẹ́sàtì, wọ́n wà ní Mọ̀mẹ́dì náà jáwé lẹ̀ dẹ́sàtì. Ẹ wọ́n ní ẹ kè sógun gàrí tíra ni. Ẹ kí wàá ní jẹ́ gàrí tíra? Gàrí tíra kọ́, ẹ̀bà tíra ni. Ẹ wo bó kàn ní kí n fà fi eléyìí tó gba létí lórí iṣẹ́ tá lọ jẹ́ nílé olóyè Sunday Igboho ni. Kẹ́lẹ́ wa mọ̀ pé jìgbìlà lẹ́yìn olóyè Sunday Igboho, a bá wọn lọ́ta, a sì bá wọn jà. Torí mo mọ̀ pé nígbà tí mo dé lọ́dọ̀ tó Sunday Igboho láàánú yẹn, olóyè Sunday Igboho ní ta Ọlọ́run, ah, ìwọ ọmọ, ìwọ ló mọ bú mi, ìwọ ló mọ bú mi. Mo ní ìwọ ní bòbódé Sunday Igboho. Mo nígbà mo bóde Sunday Igboho, olóyè Sunday Igboho ní ìwọ ló mọ bú mi, ìwọ ló mọ bú mi. Báwo pé à ìgbà mo bóde Sunday Igboho. Ṣùgbọ́n ṣé ẹ mọ̀ pé Ọlọ́run méjì yóò ṣàṣìṣọ, àṣìṣe yóò ṣàṣìṣọ, àwọn ìṣàṣìṣọ wọn kan, ṣùgbọ́n àwọn alásìgbọ̀ ló pọ̀ jù. Tó bá kọrin kìyàn, tó kọrin mẹ́wàá kan kìyàn, tẹni wá sọ̀rọ̀ kan tó wá tẹni wá sọ̀rọ̀ kan tó wá dọ́gbọ́n ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ìkìlọ̀ fẹ́ni yẹn, ìkan tó o ṣe láì dáhùn làwọn èèyàn fẹ́ lọ fi ẹni yẹn. Mẹ́wàá tó o ṣe láti fi pẹ́ni léwu o, àwọn èèyàn ò ní fi ẹni yẹn gbọ́rọ̀ ayé ṣe rínu. Gbogbo ọ̀rọ̀ tá a ṣe lórí olóyè Sunday Igboho tó jọ̀rọ̀ tó dáa tó dáa tó dáa tá a fi pẹ́ wọlé lẹ́yìn ìgbà tí wọ́n fẹ́ olóyè Sunday Igboho lẹ́yìn, Mo ti appreciation video láti dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn fọlọ́yè Sunday Igboho. Mo ò play fọlọ́yè Sunday Igboho. Sọ̀rọ̀ kìtà olóyè Sunday Igboho bá ti wá sọ pé bóyá bì kan tọ́lọ́yè Sunday Igboho ti sọ̀rọ̀ jù, tá a ti wá sọ̀rọ̀ láti pé ah, ọ̀rọ̀ tó Sunday Igboho sì sọ ń bí pọ̀ o, ibẹ̀ wọn sàyè lọ play fọlọ́yè Sunday Igboho wípé ah, sẹ́ẹ̀rí ọmọ yìí ó ti sọ̀rọ̀ sí yín bẹ́ẹ̀. Adúrú ọ̀rọ̀ tá a sọ láti ṣègbèlẹ̀ sí olóyè Sunday Igboho, wọn ò ní gbìmọ̀ nǹkan déwájú olóyè Sunday Igboho láti play ẹ̀ fún wọn. Bọ́mọ èèyàn ṣe rí nu nípa ẹ̀yẹ eléyìí. Ẹ gbogbo àwọn oníṣẹ̀ṣe, àjọ oníṣẹ̀ṣe, àjọ lárabà lárabà, ẹ̀yẹ olóyè Sunday Igboho là digbí, torí pé ọmọ wa ni, kò síbi tá a ti sí. Ilẹ̀ bàbá wa ló sì ń jà fún, ilẹ̀ àwọn oníṣẹ̀ṣe ló ń jà fún. Láṣẹ lọ́wọ́ Olódùmarè, ilẹ̀ lẹ́lí náà á débí láṣẹ Olódùmarè. Gbogbo ẹ̀yin tẹ́ fi wà ojú tẹ́ fi wò ní fọ́, ìtẹ́ fi gbọ́ òní di láṣẹ lọ́wọ́ Olódùmarè, láṣẹ lọ́wọ́ Ifá. Mo kí ọlẹ́ làbọ̀rú ẹ̀ làbọ̀yè làbọ̀yè bọ́ ṣiṣẹ́. Èsì Ifá iléeṣẹ́ Renix la wà fún gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá lórí àìlera lọ́lọ́kan ọ̀jọ̀kan láti ní ká wá sí iléeṣẹ́ Renix, ká tó béèrè pé èwo ni wọ́n nílẹ̀ táwọn olólùfẹ́ wa tí wọ́n lè jàǹfààní.
Ẹ ṣé olóòtú. Orúkọ mi ni Oyinkanṣọ́lá láti iléeṣẹ́ Renix Reshape Limited. Ní iléeṣẹ́ Renix Reshape Limited, a ní Fresh Mind Tea àti All Purpose Tea. Fresh Mind Tea àti All Purpose Tea kò ṣe má ní ní iléeṣẹ́ Renix Reshape. Ó ń ṣiṣẹ́ fún ìdọ̀tí ara, èyí tí àwọn olóyìnbó pè ní cholesterol. Ó dẹ̀ wà ní onígbẹrẹfu àti ní olómi. Bákan náà, a tún ní Túndé Kit. Kí ni Túndé Kit ń ṣiṣẹ́ fún ní iléeṣẹ́ Renix Reshape? Renix Reshape tún dá àrà ọ̀tọ̀ sílẹ̀ fún Túndé Kit fún ìwọ tó bá ní ìdíwọ́ ìdìnà ní ìdí iṣẹ́ àbí ní ibi iṣẹ́ àbí ní ìlú òyìnbó tí iṣẹ́ ò lọ déédé ní ìlú òyìnbó tó wà, àbí tí visa ò tí ready ní Nàìjíríà àbí ní ìlú òyìnbó, wá fún Túndé Kit. Túndé Kit ní ẹ̀rọ ìdíwọ́ tàbí ìdìnà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí ẹ bá ní. A tún ní Black Charcoal mouthwash. Black Charcoal mouthwash wà fún ẹni tí ìwọ tí wọ́n bá ní akokoro ní ẹnu, tàbí ìwọ tí wọ́n bá fẹ́ kí eyín ẹ kó mọ́, tàbí ìwọ tí ẹnu ẹ bá ń rùn. Black Charcoal mouthwash ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́. A tún ní àrà ọ̀tọ̀ Man Booster Kit fún ìwọ ọmọkùnrin tí o bá fẹ́ tẹ́ ìyàwó ẹ lọ́rùn tàbí o fẹ́ tẹ àtẹ̀kànlẹ̀. Man Booster Kit ní ẹ̀rọ ẹ̀ ní knockout combo. Ó wà ní onígbẹrẹfu, olómi àti onítì. Ìwọ tí o bá ní ìfúnpá gíga ní BP Knockout Combo wà fún. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ wa ní Renix Reshape. Renix tún pèsè fibroid ease wà fún ọmọ obìnrin tí ó bá wá ọmọ, àbí ìwọ tí o bá ní ìjú, fibroid ease ní ẹ̀rọ ẹ̀ ní iléeṣẹ́ Renix Reshape Limited.
Tí a pè ní Ren Diabetes tea àti Ren Diabetes capsule tí à ń lò fún ìtọ̀ ṣúgà Reshape. A ní oògùn fún àwọn bàbá wa nílé tí wọn ò lè ṣe déédéé àbí tí nǹkan ọmọkùnrin wọn tó ti dẹnu kọlẹ̀. Òun ni à ń pè ní ìdákọ́lẹ̀ kit ni a ní ní olómi, a sì sí ní onípọ́dà, bẹ́ẹ̀ sì dẹ̀ ni ó wà ní oníkóró ní iléeṣẹ́ Renix Reshape.
Ní àkótán, ní iléeṣẹ́ Renix, bí a ṣe ń tọ́jú àìsàn ti ara, bẹ́ẹ̀ náà ni a ṣe ń tọ́jú àìsàn ti ẹ̀mí, which is spiritual problem. Fún ẹ̀yin tí ẹ bá ní ìdojúkọ kọ̀ọ̀kan tàbí méjì, ẹ kàn sí àwọn nọ́mbà tó ń ṣò lójú screen yín.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí iléeṣẹ́ Renix Reshape lórí àwọn ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀ wọ̀nyí: +1 832 898 9610, tàbí ìwọ tó bá wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ lè pè +234 810 669 7156.
Renix Reshape, ìlera rẹ ló jẹ wá lógún o.